Ọba gan ló gbọ́dọ̀ máa dress jù ní party.
Ọmọ múra dáadáa.
Òun ni ó múra jù. Bí n bá dé party kan, bàbá ìyàwó àti ìyá ìyàwó, ọkọ gan ò lè beat mi, nítorí èmi nínú mi ó dùn jù. Àwọn ọmọ mi ni, ìbá sọ ọmọ Kano, ìbá sọ ọmọ ibikíbi, ìbá sọ ọmọ Ìbàdàn, ìbá sọ ọmọ Ogun State, ọba ni mí, èmi lọ bẹ́ẹ̀ nìyẹn. Ìbá sọ ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú tó bá wà ní Ìwó, bó lèmi ṣe jẹ́ sí ebọ́ba ni. Ẹ a jẹ́ pé mi la Àwùjalẹ̀ rẹ̀ nìyẹn.
Òótọ́ ọ̀rọ̀, kábíyèsí.
Ọmọ Ìbàdàn tó bá wà ní Ìwó, bó ni mo ṣe jẹ́ sí? Èmi lolúbàdàn rẹ̀. Bẹ́ẹ̀ náà lolúbàdàn ní Ìbàdàn, ọmọ Ìwó tó bá wà ńbẹ̀, ó yẹ kó jẹ́ olúwo.
Tí ń bẹ níbẹ̀ náà.
Ọmọ mi tí ń bẹ ńbẹ̀.
Ó wọnú ara wọn.
Bẹ́ẹ̀ náà ni ọmọ Kánò tí bá ń bẹ níbí báyìí, ta ni emir ẹ̀? Ó ní àwọn tá à ń sọ fún wọn tí wọn ò mọ bí wọ́n ṣe ń tú nǹkan. Kò sí tí mo sọ tí ò ní ìtumọ̀.
Bẹ́ẹ̀, kábíyèsí.
Mọ gbọ́dọ̀ ọgbọ́n ló fi mọ̀ o, kì í ṣe kọ́ ọgọ̀. Tó o bá ti gọ̀, o ò lè mọ tí mò ń sọ.
Àgbọ́yé.
Ẹ wá sọ fún mi emir ọmọ Kano tí ń bẹ ń bì, Emir of Kano tí ń bẹ lọ́hùn, ọmọ Ìwó tó bá ń bẹ lọ́dọ̀ ẹ̀, sóun kọ́ lolúwo rẹ̀? Ó ń lọ bẹ́ẹ̀ náà. Bó ṣe yẹ kó rí nìyẹn, kó jẹ́ pé àwọn ọmọ wa, ìwọ nísìnyí tó bá lọ fẹ́ gbé Kano, tó ti ń gbé bẹ̀ for 40 years, tó dá sí gbogbo ọrọ̀ ajé wọn, tó ṣe gbogbo ẹ̀, tó bá nídìí nǹkan, wọ́n wá ní kó padà sí Ìbàdàn àbí Ìwó. Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ó yẹ kí wọ́n lè ṣe fún ẹ bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ ní nígbà tá a ti sọ fún wa pé Nàìjíríà la jọ wà, passport kan náà la jọ ń lò, kò yẹ kó yẹ pé outside Nàìjíríà nìkan láti jẹ́ Nàìjíríà. Ní Nàìjíríà náà, kò yẹ ká jẹ́ Yorùbá in Kano. Ó yẹ kó jẹ́ a Nigeria in Nigeria.
Nàìjíríà, Nàìjíríà. Ó ti wáyé wa báyìí. Olúwo tilẹ̀ Ìwó, Ọba Rasheed Adéwálé Àkànbí tìlú Àkànbí, àwọn náà ni àtijọ́ wá sọ̀rọ̀ láti àjọ fọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ọ̀nà àtọ̀ láti pinwọ́ àwọn nǹkan míì, pàápàá jùlọ ipa àwọn orí adé nínú ètò ìṣèjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà. Kábíyèsí ti bá wa tàn mọ́lẹ̀ sí.
Orí adé òun ni tí wọ́n bá ní ẹni tí ó jẹ́ kó yẹ kó máa dáàbò bòlú, tó yẹ kó máa ṣe gbogbo nǹkan, ọba ni. Torí ọba ló súnmọ́ àwọn èèyàn jù. Wọn olóṣèlú wọn, ẹ bá dé àwọn ilẹ̀ Haúsá yẹn, ẹ rí báwọn ọba wọn ṣe ń ṣe, ẹ rí bí wọ́n ṣe ń ṣe sáwọn ọba wọn. Bọ̀ níbí, bólóṣèlú bá ń ṣe nǹkan, ẹ rí bí wọ́n fa àwọn ọba sí. Kò yẹ kí èèyàn máa ṣe nǹkan nílẹ̀ Yorùbá. Ó yẹ kó ọba dúró wájú báyìí ni, ká lè rí ọba. Ẹ̀gbẹ́ kan ni wọ́n dà àwọn ọba sí. Ẹ rí ẹ̀gbẹ́ kan, wọ́n kàn dà wọ́n sẹ́gbẹ́ kan. Tẹ́ ẹ bá ń ṣe nǹkan nílùú Haúsá, ẹ rí àwọn ọba wọn ni wọ́n wà wájú báyìí. Àwọn olóṣèlú ó wà lẹ́yìn ni. Mọ́ nílẹ̀ Yorùbá, olóṣèlú ni o, olóṣèlú ni ẹ, bàbá ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn. Àwa ló yẹ ká wà ní kinní. Àwa ló yẹ ká máa sọ lábàáyé, ká jókòó, ká láwọn bàbá wọn nìyẹn, káwọn olóṣèlú kí wọ́n dúró àbí kí wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n wà lẹ́yìn. Ẹni tó yẹ kó jókòó tí a kò ju bóyá tí a bá bóyá president bá wà ńbẹ̀, ó lè jókòó láàárín wa. Ní vice president bá wà ńbẹ̀, ó lè jókòó láàárín, àbí governor náà bá wà ńbẹ̀. Máwọn olóṣèlú yọ, wọ́n ó lé ọba mi sẹ́yìn, wọ́n gbà sẹ́gbẹ̀ẹ́.
Kábíyèsí, ẹ ṣeun.
Ẹ wàá máa wọ́ ọba káàkiri láàárín èrò ọba.
Léyìí tí ó sì bójú mu. Ẹ ṣeun kábíyèsí, ibi tá a bá dé yìí àti débi kúnkún lórí ètò wa lọ́jọ́ tòní. Ẹ ṣeun o, kárí yín pẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wá lé, èyí ni òpin ètò wa lọ́sẹ̀ yìí. Tó bá tún di